Ó mà ṣe o, ilé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ jóná, èèyàn méjì ló rọ̀rùn alákejì. Èèyàn méjì ló pàdánù ẹ̀mí wọn sínú ìjàmbá iná tó ṣẹlẹ̀ nílé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí, olóògbé Adébáyọ̀ Aláọ̀ Àkàlà tó wà ládùúgbò Randa nílùú Ògbómọ̀ṣọ́. Kàyééfì gbáà nìṣẹ̀lẹ̀ yìí jẹ́ nítorí lójúmọmọ ní nǹkan bíi aago 8 kù ìṣẹ́jú 10 láàárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2023 yìí ni iná burúkú ọ̀hún déédéé ṣẹ́yọ láìsí ẹni tó mọ pàtó ohun tó fà á. Pẹ̀lú bó ṣe jẹ́ pé lójúmọmọ làjálù ọ̀hún wáyé tó sì jẹ́ pé gbangba láàrin ìgboro ní ilé Àkàlà tá a wí yìí wà. Nígbà tí àwọn panápaná yóò fi débẹ̀, nǹkan ti bàjẹ́ kọjá àtúnṣe nítorí ìjàmbá ọ̀hún ti gbẹ̀mí èèyàn méjì tó ń gbé inú ilé ńlá náà. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí ara wọn, èéfín iná tó bo gbogbo ilé ọ̀hún mọ́lẹ̀ ni kò jẹ́ kí wọ́n tètè ríbi sá jáde tí wọ́n fi bá àjálù ọ̀hún rìn. Ẹni tó súnmọ́ ìdílé olóògbé Àkàlà fìdí ẹ̀ múlẹ̀ pé lójú ẹsẹ̀ lọ́kàn nínú àwọn èèyàn náà ti jáde láyé nígbà tí èkejì kú níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn Bowen University Teaching Hospital tó wà nílùú Ògbómọ̀ṣọ́. Ẹni tó ní ilé tó jóná yìí, Ọ̀túnba Àkàlà, ẹni tó jọlọ́run nípè lọ́jọ́ 12 oṣù kínní ọdún 2022, ló ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 2007 sí ọdún 2011. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí làwọn Afẹ́nifẹ́re ń lọ sílé olóògbé Àkàlà láti bá àwọn mọ̀lẹ́bí ẹ̀ kẹ́dùn nípa àjálù náà. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.